Èyí láṣìírí tó wà nídìí mílíọ̀nù rẹpẹtẹ tí wọ́n ṣèèṣì san sí àkáǹtì Rafiu oní POS. Àṣírí bí àjọ tó ń gbógun ti ìwà jìbìtì àti ṣíṣe owó ìlú mọ̀kùmọ̀kù nílẹ̀ yìí, EFCC, ṣe rí ọkùnrin kan tó ń ṣòwò POS, Àáfáà Rafiu Issa Akuji, tó ń gbé ní agboolé Akuji Àbáyáwó nílùú Ìlọrin, tí wọ́n fẹ̀sùn kàn pé wọ́n ṣèèṣì san 180 mílíọ̀nù, ₦180 million, sínú àsùnwọ̀n ìkówósí rẹ̀ tó sì ń ná yàfùnyàfùn, ó ti tú síta báyìí. Ẹni tí Rafiu fi 50 mílíọ̀nù, ₦50 million, ṣọwọ́ sí ló kó sọ́wọ́ EFCC. Aláròye gbọ́ pé géńdé-kùnrin kan tí wọn kò dárúkọ rẹ̀ tó ń ta oògùn ní ṣọ́ọ̀bù kẹ́míìsì kan ní òun pẹ̀lú Rafiu dìjọ ń ṣe wọléwọ̀de, òun sì ló ń bá Rafiu ra gbogbo àwọn ọ̀rọ̀ tó kó jọ. Ẹni yìí kan náà ni Rafiu fi 50 mílíọ̀nù ṣọwọ́ sí pé kó bá òun gbà á jáde nílé ìfowópamọ́, ṣùgbọ́n ní kété tó gba owó náà tán ní àjọ tó ń gbógun ti ìwà jìbìtì àti ṣíṣe owó ìlú mọ̀kùmọ̀kù, EFCC, pè é lórí aago. Wọ́n tẹ̀lé dé ṣọ́ọ̀bù rẹ̀ ni wọ́n bá ní níbo ló ti rí adúrú owó yìí àti pé irú iṣẹ́ wo ló ń ṣe. Ohun kan tó sọ ni pé ẹnìkan tó ń ṣiṣẹ́ POS ló ní owó ọ̀hún. Bí wọ́n ṣe lọ́ọ́ fi páńpẹ́ òfin gbé Rafiu nìyí tó fi dẹni tó ń káwọ́ pọ̀nyìn rojọ́ nípa ibi tó ti rówó náà. Ẹnìkan tó súnmọ́ Rafiu tó ní ká má dárúkọ òun sọ pé ọdún kan gbáko ni owó náà lò lákàǹtì rẹ̀ kó tóó di pé ó bẹ̀rẹ̀ sí í ná owó ọ̀hún. Ó tẹ̀síwájú pé títí di àkókò yìí, kò sí ẹni tó yọjú pé òun ni òun ní owó tí wọ́n ń sọ̀rọ̀ rẹ̀ yìí, tí Rafiu sì ń fi owó ṣàánú fún gbogbo àwọn ọ̀rẹ́ tó súnmọ́. Ó rán àwọn èèyàn kan ní Umrah lórílẹ̀‐èdè Saudi Arabia, ó fún ẹlòmíràn ní mílíọ̀nù 10, oní mílíọ̀nù 2 àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Kódà ó já òrùlé agboolé wọn ní ilé Àkújí lágbègbè Àbáyáwó tó sì tún gbogbo ẹ̀ kàn. Ọ̀kan lára mọ̀lẹ́bí Rafiu tó bá Aláròye sọ̀rọ̀ sọ pé Rafiu kì í ṣe olè, èèyàn jẹ́jẹ́ ni, àti pé kì í ṣe pé ó jí owó náà gbé, kì í sì ṣe pé ẹsẹ̀kẹsẹ̀ tí owó náà wọ àkáǹtì rẹ̀ ló bẹ̀rẹ̀ sí í ná. Owó náà pẹ́ dáadáa níbẹ̀. Ó fi kún un pé ọ̀rọ̀ náà ti wà ní kóòtù báyìí, ilé-ẹjọ́ ni yóò fìdí rẹ̀ múlẹ̀ bóyá olè ní Rafiu jà tàbí kì í ṣe olè. Ó ní ìdájọ́ kò sí lọ́wọ́ ẹnikẹ́ni.